أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم.
Barika bisimilahi lè fi bẹ̀rẹ̀, ó wá sára fatia lè bẹ̀rẹ̀ fatia, ó wá sára bákàrà lè fi bẹ̀rẹ̀ Bisimilahi tí ń bẹ ń bẹ ń òun náà ló di ìsọ àtàlùbáríkà tí àpadà sí burúkú òfin ní kan Kùránì láéláé.
Bákàrà. Allahu akbar.
So gbogbo yìí tá a máa ń ṣe ní wàásí nísìnyí tí wọ́n bá fídíò rẹ̀ tán láwọn ń gbé síta láì sí definition àlàyé tá a ṣe, ǹjẹ́ wọ́n lè rí ẹ̀kọ́ ni?
Sẹ́kọ̀n lè yé wọn.
Ẹ̀kọ́ ó lè pé torí yìí tá a wíhun bó bá wu Ọlọ́run ẹ lè má gbọ́n bí kankan mọ́.
Allah.
Ẹni ó sì gbọ́ bá ń rí kò tó nǹkan níyì.
Tó nǹkan.
Tó mọ̀ túmọ̀ ìwà, ó sá mọ̀ pé à ń pè ìwà ní ìwà torí kí ẹ̀kọ́ ó lè kárí náà náà fi ní kẹ́ máa ṣe fídíò rẹ̀. Kí ló dé tẹ́ máa wá bẹ̀rẹ̀ ní ààbọ̀? Gbogbo bíkíbi tí n bá ti dé wá síkú ẹni tí ó ṣe fídíò ẹ̀ ní ṣe fídíò mọ́ o. Gbogbo wà tẹ́yìn fi ń ṣe kinní tí gbogbo ẹ̀ ń ṣe kìrìnkìrìn tí ń ṣe kìrìnkìrìn tí àríbi bẹ̀rẹ̀ wá sí straight ń gbogbo ìwà yìí ń ó yẹ kẹ́ ti parí Kí nǹkan tí ẹ̀sẹ̀ gbédé bọ̀ náà ló jẹ́ máa kí o máa ṣe ṣe bẹ́ẹ̀ tí ń lò tẹ́lẹ̀ kan tó máa kí nǹkan bọ̀.
ètò yìí.
Ẹni tí ó bá ṣe fídíò kó ti kì í bọ̀ yányá pátápátá kó tó di pé ní wàásí ṣe kí ni kó bẹ̀rẹ̀, kó jẹ́ pé wàásí ó máa bẹ̀rẹ̀. Ìrọ̀lẹ́ tá a tún sọ fún yín yìí nísìnyí àdánù míì ló jẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀ bá ti mọ́ Gbọ́nsó.
gbọ́ lọ.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Aláyé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gbogbo àwọn olóríire kájọ gbé kéwú.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run nínú wal qalami wa ma yasturun.
نون والقلم وما يسطرون. نون والقلم وما يسطرون.
Ma anta bi ni'mati rabbika bimajnun.
ما أنت بنعمة ربك بمجنون. ما أنت بنعمة ربك بمجنون.
Inna laka la ajran ghayra mamnun.
وإن لك لأجرا غير ممنون. وإن لك لأجرا غير ممنون.
Èyí tá a fẹ́ yọ ló ń bẹ̀ wa innaka la'ala khuluqin azimin.
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
Ọlọ́run níra Ànábì wa Muhammad.
Ọlọ́run nílẹ̀ Ànábì wa Muhammad.
Ìrẹ́.
Ìrẹ́.
Ìwọ ló wà.
Ìwọ ló wà.
Lórí ìwà tó rẹwà.
Lérí ìwà tó rẹwà.
Ìwọ ló wà bó ti rẹwà.
Ìwọ ló wà bó ti rẹwà.
Wa innaka.
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
Wa innaka, Ọlọ́run ní dájúdájú rẹ̀ Ànábì wa Muhammad.
Ìrẹ́ Ànábì wa Muhammad.
Ọlọ́run ní wàláhì, ó fi láàmú kan, ó fi láàlá ọwà lórí khuluqin ìwà.
Ọwà.
Lórí ìwà.
Ìwà.
Azimin tó rẹwà.
Tó rẹwà.
Ńṣe ni ìwà.
Ìṣe ni ìwà.
Ìwà gangan ó dàbí ẹṣin.
Ìwà gángan dàbí ẹṣin.
Ìwọ lọ wá gùn.
Ìwọ lọ gun ẹṣin náà.
Wọ́n wá ń fi ìjánu ìwà bó ti ṣe wù ọ́, àmọ́ gbogbo ibi tó o bá wá fi sí ibi gbogbo ẹ̀ ló rẹwà.
Gbogbo bí ọba fi sí gbogbo ẹ̀ ló rẹwà.
وإنك لعلى خلق عظيم.
Kí ló dé orí bẹ́ẹ̀?
وإنك لعلى خلق عظيم.
Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad.
Bẹ́yàn bá ṣẹ̀ ẹ́.
Téèyàn bá ṣẹ̀.
Kì í gbẹ̀san.
Kìí gbẹ̀san.
Kì í ránró.
Kìí ránró.
Kì í fi bí san bí.
Kìí fi bí san bí.
Gbogbo ìwà tí kálukú bá hù sí bó ti wù kó burú tó yóò máa mọ̀ wípé ìwà ti ẹnu ni.
Ìwà tí ẹnu ni.
Ṣùgbọ́n ìwà tèmi ní tèmi.
Ìwà tèmi tèmi.
Kò ní torí tẹni tó ṣàbùrú wá hùwà tó burú kú.
وإنك لعلى خلق عظيم.
Máa wà dáadáa. Má wàá jẹ́ kí nǹkan kan mú ọmọ wà dáadáa.
وإنك لعلى خلق عظيم.
Ẹni ó bá ṣe ọ́ láburú.
Ẹni ọba ṣe ọ́ láburú.
Tọ́ ọ bá ní kápá ẹ́ gbé kọ́ sọ fún.
Tó bá ní ká wá pé kó sọ fún un.
Ọ sì ṣe ẹ́ Gbogbo èèyàn kéèyàn ní kápá àti sọ fún un wípé ntọ́ ṣe fún mi rèé ní mi ní tọ́ ọ bá ní Ẹ̀hẹ́n, ọ wàá pè pé kí ló ṣe tọ́ ọ ṣe báyìí báyìí, èyí tó náà wá sọ tiẹ̀, ẹ wá jọ sẹ́tù rẹ̀ láàrin ara yín.
Nǹkan báyìí. Ṣàlàyé ìpápá.
Bí sẹ́túmẹ̀ǹtì bá ti ṣẹlẹ̀ láàrin ara yín, ìwọ tó jẹ́ sábà bíi tó lè pè é wípé báyìí ládàá tiẹ̀ ló ga jù.
Dáadáa tiẹ̀ ló ga jù. Wọ́n tọ́ pé báyìí.
Bó bá wá jẹ́ ní tó lè bí ni.
Tó bá yẹ pé ní tó bá lè bí ní.
Ọ gbọ́dọ̀ gbẹ̀san.
Ọ gbọ́dọ̀ gbẹ̀san.
Ọ gbọ́dọ̀ ránró.
Mọ́nàró.
Nítorí pé gbogbo ẹni tó bá ṣàbùrú yanyan ni ó gbẹ̀san tó burú.
وإنك لعلى خلق عظيم.
Wọ́n ṣe tèmi. Èmi náà ṣe tèmi bí tó bá ṣàbùrú lọ ṣe ọ̀gbẹ̀san bú.
وإنك لعلى خلق عظيم.
Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad.
Níjọ́ tí wàhálà ó ṣẹlẹ̀ sí ẹ́ nínú àwọn tí wọ́n jẹ́ sábàbí fìtínà bó ti ṣe kúrò ní Mákà, Abu Sufyan jẹ́ kan bẹ́ẹ̀.
Abu Sufyana jẹ́ kan bẹ́ẹ̀.
Ó jẹ́ aṣíwájú
Ó jẹ́ aṣíwájú
nínú àwọn tí ó jẹ́ sábàbí bí ànábì ṣe kúrò ní Mẹ́kà. Ó tún wá jẹ́ aṣíwájú ní sábàbí bí ogun bó ṣe ṣẹlẹ̀ nínú Islam.
Allah.
Ànábì wá jáde tomi ojú tomi ojú.
Ànábì jáde tomi ojú tomi ojú.
Tó tún wá ó tún ńgbà tó kúrò ní ẹ̀yìn odi Mẹ́kà tó ní gbogbo ìlú ní odi níjọ́ náà gbogbo ìlú ní
Maka. Ìlú. Odi.
Tí wọ́n fẹ́ǹsì ni wọ́n ń pè ní odi. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní fẹ́ǹsì tí wọ́n fi yí ipò nígbàjẹ́ ìlú. Ẹni ó bá ti wá kúrò lẹ́yìn fẹ́ǹsì yẹn, ó lọ ẹ̀yìn odi nù náà fi sọ pé tó ń lọ ẹ̀yìn odi.
Allahu akbar.
Àtún wọn àwọn lágbájá ń kọ́ ó lẹ́yìn odi, kódà bí òsódi mọ́ wọ́n ń lo Ẹ̀yìn odi dì sìn.
ẹ̀yìn odi sí.
Bẹ́ẹ̀ náà ni Mákà ti ní. Ànábì wá kú ò
Sallallahu alaihi wasallam.
Ó tún wá rojọ́ fọ́lọ́wọ́ ọba rẹ̀, ó ní Allahumma inna qawmi akhrajuni min ahabbil biladi ilay. Olúwa mi o, àwọn èèyàn mi wọ́n mú mi kúrò nínú ìlú tí mo nífẹ̀ẹ́ sí jù láyé.
Àwọn èèyàn mi mú mi kúrò nínú ìlú tí mo nífẹ̀ẹ́ jù láyé.
Àmọ́ ìwọ Ọlọ́run ò fa aski ní ahabbal biladi ilayk, fi mí gbé ìlú tó bá nífẹ̀ẹ́ sí jù, fi mí gbé bẹ́ẹ̀.
Ìlú tó bá nífẹ̀ẹ́ sí jù fi mí gbé bẹ́ẹ̀.
Tó ànábì ṣàdúrà ìlú tó nífẹ̀ẹ́ sí jù dípò kó ṣépèlé àwọn tí wọ́n lé, ó gbà pé wọ́n ṣe tí wọ́n nù tó ìwọ Ọlọ́run ọba náà sì yọ̀ǹda fún mi pé kí n jáde, ẹni mi jáde, àmọ́ ibi tí wọ́n náà bá wá nífẹ̀ẹ́ sí ni ó fi mí gbé.
jù
Títí dì sín ní gbogbo orí ilẹ̀ ẹlẹ́ Ọlọ́run, Amẹ́ríkà ní o, Japan ní o, àwọn ti France yìí ń kọ́, àwọn ti Paris nìkan kan gbogbo kò sí ìlú kan tó fàìn bí Mọ̀dínà lágbàáyé.
Paris. Allahu akbar.
Ó ṣeni láàánú wípé àwọn àfọ́ oníwàásí wọ́n máa ń fi àwọn London, Amẹ́ríkà, wọ́n máa fi ń proud wípé ẹ lọ London, ẹ lọ Amẹ́ríkà, dípò kí wọ́n dákọ̀ Mọ̀dínà.
Dípò kí wọ́n wá dákọ̀ Mọ̀dínà.
Kò sì sí ìlú kan tó fàìn tó Mọ̀dínà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ẹ bí àwọn tí wọ́n bá rìn ayé.
Ẹ bí wọ́n wò.
Ìlú tó fàìn bí Mọ̀dínà kò sí lágbàáyé.
Bí Mọ̀dínà Kò sí lágbàáyé.
Tó èyí tí mo wá fẹ́ yọ ló ń bẹ̀. Àwọn ajagun pa yàbàyàbà, gbogbo ogun lọ wájú, ogun lọ ẹ̀yìn. Ànábì wa Ọlọ́run padà wá yọ̀dá ká ànábì ó wọ Mákà. Ó kọ́kọ́ lálàá.
Ó kọ́kọ́ lálàá.
Ńgbà tí ó ṣẹ lọ́lọ́run pé laqad sadaqallahu rasulahu ru'ya bil haqqi latadkhulunna al-masjida al-harama insha Allahu aminin. Báńkì.
لقد صدق الله رسوله الرؤيا بالحق.
Ẹ máa dé o.
لتدخلن المسجد الحرام إن شاء الله.
Ẹ̀rí báyìí.
Ẹ̀rí.
Ńgbà tá ànábì wá dé.
Ńgbà tá ànábì dé.
Tí ń bọ̀ tìjọ́ tìjọ́.
Tí ń bọ̀ tìjọ́ tìjọ́.
Àwọn ló ní ń bọ̀ yìí o.
Ó ní ń bọ̀ yìí.
Gbogbo àwọn ará Mọ́kà wá ní bọ́rọ̀ ti rí yìí, ẹni ó bá dúró dé onítọ̀hún wá ikú.
Ẹni ó bá dúró dé onítọ̀hún wá wàhálà.
Ó bá di pàyàbàyàbà kí la nígbà ìkojú àwọn yìí. Ní kálukú bá họ rẹ́rẹ́.
Ń bá họ.
Wọ́n ṣe bá nábì ó gbẹ̀san.
Wọ́n ṣe bá nábì ó gbẹ̀san, wọn ò dúró, wọn họ.
Wọ́n lé àwọn sọ̀hábà kúrò ní Mákà, ilé wọn, oko wọn, ṣọ́ọ̀bù wọn lọ́jà, gbogbo ẹ̀ pátápátá làwọn kèfèrí jogún.
Allah, wọ́n jogún ẹ̀.
Dábàá wọn.
Dábàá wọn, gbogbo nǹkan ọ̀sìn wọn.
Ràkúnmí, màálù, àwọn gbogbo ẹ̀ yanyan ni wọ́n jogún.
Lẹ́yìn ìgbà tí wọ́n lé wọn tán, wọ́n wá ń bọ̀, àwọn kèfèrí ṣe bí báwọn ti ṣe lànàbí ó ṣe.
Ànábì ó ṣe.
Ó di rẹ́rẹ́, ànábì wá sáré gba wájú, ó wá ní ẹ̀yin ará Mọ́kà, ẹnikẹ́ni nínú yín tó bá ti kó sínú Baitul Atiq, àbí ńgbẹ̀ kó sí Baitul Atiq tán kò gbà yín, ẹ wá dì mọ́ ògiri rẹ̀, ògiri náà wá gbà yín, ìwọ wá fọwọ́ kan ẹni tó fọwọ́ kan ẹlòmíì tún fọwọ́ kàn ọ́, gbogbo yányán tí n bá ti bá bẹ́ẹ̀, ẹ ti bọ́ kúrò nínú ìyà mi lónìí o.
ògiri, Ẹ bọ́ kúrò nínú ìyà mi lénìí.
Ààyè yìí ò wá gbà yín mọ́, ẹni yòówù tó bá wọlé Abu Sufyana ó bọ́ nínú wàhálà mi.
Ó bọ́nu wàhálà mi.
Ẹgbọ́n lọ́n tóbi.
Allahu Akbar.
Ilé aṣíwájú ọ̀tá rẹ̀. Abu Sufyana ńgbà tó náà gbọ́ ohùn yìí tó sì rí pàǹnẹ́bì ní sọ, òun náà wá láyé àlè lọ
Pàdé ẹ̀.
lè pàdé rẹ̀, gbogbo àwọn èèyàn ń bẹ nílé rẹ̀.
Allah.
La ilaha illallah. Dípò kó wípé Abu Sufyana ẹ bá orí rẹ̀ ni ẹ bá ń gbé wá.
Ọwọ́ tí ẹ lé ní.
Ọwọ́ bà á lónìí. Ẹ wo ànábì wa Muhammad.
Ẹ wo ànábì wa Muhammad.
وإنك لعلى خلق عظيم.
Ẹ má gbẹ̀san.
Ẹ má gbẹ̀san.
وإنك لعلى خلق عظيم.
Ẹ má ráró. Kódà ò gbọ́dọ̀ torí pé ó fẹ́ ṣe tọ́lọ́run kó ṣaburú.
Ọ gbọ́dọ̀ wípé ó fẹ́ ṣe tọ́lọ́run kó wá ṣaburú.
Wípé tọ̀ ìta tiẹ̀ nu.
Láti ẹnu.
Ọlọ́run ọba wá fún ọ lówó, ọwá ọsì lọ́mọ kéwú tó pọ̀, ọwá wò pé ah, irú bí ọwá wo irú ilé yìí wípé ah, irú ilé yìí ò bá sì kò bá kú òun bẹ́ẹ̀ kí mọ́sálásí wa ó hù ń bẹ́ẹ̀.
Jẹ́ tèmi. Mọ́sálásí ó hù ń bẹ́ẹ̀.
Ọwá torí rẹ̀ ọwá ń pa àwọn baálé baálé.
Ń pa wọ́n.
Ọ̀ ń pa wọ́n.
Ń ká wọn ńlẹ̀.
Ee.
Wọ́n jásẹ̀.
Kálukú ń kú.
Kálukú ń kú.
Ọwá kọ́ mọ́sálásí Síbẹ̀ ọ̀hún wá ń kírun.
síbẹ̀. Ń kírun.
Níbẹ̀ gbogbo àwọn èèyàn sì gbọ́ láàyè pé ha Hànà mọ̀nànà àwọn ìkànnù ni.
Nire ni.
Títọ́ Ọlọ́run lọ fi mọ́sálásí ṣe o, àmọ́tẹ́gùn tó fi rí mọ́sálásí kọ́ aburú ni, wàláhì bíláhì Ọlọ́run ò ní foríjì o.
Allah.
Kò sì ní gbàrún tó bá kí ń bẹ̀.
Kò ní gbàrún tó bá kí ń bẹ̀.
Kò ní gbà.
Kò ní gbà.
Ara ayé lọ tàn.
Ara ayé lọ tàn.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba tán jẹ́.
وإنك لعلى خلق عظيم.
Àbọ̀ ń bọ̀.
وإنك لعلى خلق عظيم.
Ọwọ́ àṣẹ bẹ́ẹ̀ ọlọ.
Ọ̀sẹ̀ bí ọwọ́ yìí lọ.
Nígbà tí ẹ̀san bá dé.
Bẹ́sàn bá darí padà dé.
Ẹ̀san lè má kelére àwọn ọmọ rẹ̀.
Ẹ̀san lè má kelére àwọn ọmọ rẹ̀ tó fílẹ̀ ná.
Kódà ó lè má kelére àwọn ọmọ ọmọ.
Ó tún lè má kelére àwọn ọmọ ọmọ.
Àfa yóò wá.
Ọlọ́lẹ̀ sú ni.
Ó lọ lè sú ni. Ó sì lọ lè rẹ́ dòdòdò.
Ọlọ́lẹ̀ rẹ́ dòdò ń bọ̀. Yọ̀rọ̀.
Yóò rọ̀ yóò rọ̀.
Kò sẹ́ni ó lè tì í.
Kò sí. Ìsìnkìfàrù kan ò sì kápá ẹ̀san.
Ìsìnkìfàrù kan ò kápá ẹ̀san rárá.
Ń ṣe aburú, ó bá wá ṣe díẹ̀, wọ́n wà á túbá. Ọlọ́run ọba sì gbà fún ọ, ọtúbá lóòótọ́. Kò síbọn tí wù kọ́ lè túbá tó, kò sí irú àforíjì tó lè tọrọ tó fi ní gbẹ̀san lórí yìí tọ́ sí bí ọba adékọ́ tó túbá.
Ọgbẹ̀san lérè èyí tó ti ṣe ní.
Níbi tó ọba adékọ́ tó túbá.
Níbi ọba adékọ́ tó túbá òun kò ta dànù ń bọ̀ wá pàdé ẹ̀.
Wa innaka.
وإنك لعلى خلق عظيم.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ sí bí bàbá ti túbá.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ sí bàbá ti túbá bù ṣe nù ni.
وإنك لعلى
Kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Ó ṣe pẹ̀lẹ́.
خلق عظيم.
Anabi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní àtàìbù mina dhambi, ẹni ó bá ti túbá kúrò níbi ẹ̀ṣẹ̀ kan, kàmálà dhambalahu, bí ẹni tí kò ní ẹ̀ṣẹ̀ yẹn mọ́ ni, kò wí pé kò ní mọ́.
Kò wí pé kò ní má.
Anabi malárúbáwá kò lẹ́ṣẹ̀ mọ́, àbá anabi ò gbọ́ lárúbáwá kò lẹ́ṣẹ̀ mọ́.
Àbí kò mọ́ ni.
Kó pé àtàìbù mina dhambi la dhanba lahu, anabi malárúbáwá rẹ̀ ó gbọ́ lárúbáwá rẹ̀.
Allah sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin àfa.
Ẹ̀yin àfáà.
Kàmọ́n nígbà tó lọ́n tí ànábì ní ẹni ó bá ka Suratul Ikhlasi mẹ́ta, ó dà gẹ́gẹ́ bí ẹni ó ka Kùránì, ó ló dà gẹ́gẹ́ bí ẹni ó ké Kùránì kan ni, kò pó ké Kùránì kan.
Kò wí pé Kùránì kan, ó dà bẹ́ẹ̀.
Kò wí pé lókè tẹ́wàá wípé tọ̀ ẹja ké Suratul Ikhlasi mẹ́ta mẹ́ta, Àlùkùránì kan la kéwọn.
A ti parí ẹ̀.
Ń bo ẹja wádìí èdè
Lárúbáwá.
Wa innaka.
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
Bá ànábì ti ṣe sọ ń pa Suratul Ikhlasi pé bẹ́ẹ̀ yẹn bá ké mẹ́ta rẹ̀, ó dà gẹ́gẹ́ bí ẹni ó ké Kùránì. Ó sì wá sọ pé ẹni ó bá ké Alhakumu Takasuru mẹ́rin, ó dàbí ẹni ó ké Kùránì.
Mẹ́rin. Kùránì.
Bẹ́ẹ̀ ló sọ ti Yasin, ẹni ó bá ké Yasin kan, ẹ́n ó ló dà gẹ́gẹ́ bí ẹni ó ké Kùránì 11.
Allah.
A tún fi nǹkan míì kún. Tó bẹ́ẹ̀ ni Bákọ́rà náà ní dárájà tiẹ̀, bẹ́ẹ̀ ni Ali Imran náà ní dárájà tiẹ̀ tí ò ní Ní kálukú ló kò sí súrà kan tí ò ní ọlá tiẹ̀.
Tiẹ̀. Kálukú pẹ̀lú ọlá tiẹ̀. Ọlá tiẹ̀.
Káwá wípé ẹni ó bá ké Suratul Ikhlasi mẹ́ta yóò wá ti ní ọlá gbogbo súrà wọn.
Kùránì.
Ànábì ń sọ bó ti tó ni.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ tí ọba tọ ọ̀ ń jẹ́ mùsùlùmí, ọ̀wọ́n ń bá ìdá bọ̀, níjọ́ tó ọba fi àìdá nì sílẹ̀ tó ọjọ́ yẹn ni wọ́n ò gbé ọ̀túbánu.
Túbánu.
Ọlọ́run wẹ́líkọ́mù rẹ sínú dáadáa tí àmọ́ yìí tó ti ṣe ọgbẹ̀sán rẹ o.
Ọgbẹ̀sán rẹ̀, gbogbo ń tọ́ ti ṣe ọgbẹ̀sán rẹ̀ síkì
Àmọ́ ọ̀ tó bá ṣe kékèfèrí ni ọ́, Kìrìsìtẹ́nì ni o, àwọn abọ́gibọ̀pẹ̀ ni o, àwọn kọ́tísìmù tí ń tún dé nísìn, àwọn ẹyẹ ni o, Àáké.
tẹ́lẹ̀. Nípìnlẹ̀. Àwọn ẹyẹ ni o.
Ayé.
Ẹ̀hẹ́n. Gbogbo ohun tá à ń wí pátápátá, ayé ni ẹyẹ ni gbogbo ẹ̀ pátápátá, fi kitabillahi humul kafirun.
Allah. Àwọn kèfèrí nù.
Kèfèrí ni gbogbo wọn.
Kèfèrí ń gbogbo wọn.
Kọ́ra bí ń kírun.
Èkó làbí ń kírun bọ́kọ bọ́kọ àbọ̀kọ àbọ̀kọ ségédé ìnìrún rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Wa innaka.
وإنك لعلى خلق عظيم.
Ìran kèfèrí ti pọ̀.
وإنك لعلى خلق عظيم.
Àwọn kèfèrí wọ̀nyí, èyíkéyìí tó wọlé jẹ́ nínú kèfèrí, ó wá túbá, ó wá wẹ̀ sínú Islam. Eléyìí nì nìkan, kódà bó ti mú ẹ̀jẹ̀ èèyàn rí, bó ti pọgọ́rùn èèyàn rí, àwọn wọn nìkan níjọ́ náà ni wọ́n kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn bí ìgbà tí wọ́n bí wọn lónìí.
Allah.
Kí ló jọ rí bẹ́ẹ̀? Nígbà tí wọ́n ń ṣe ìgbà àìmọ̀ ni lẹ́yìnsú mùsùlùmí, wọ́n yé ṣe mùsùlùmí jọ náà ni wọ́n fi ń ṣe aláìmọ̀kànmọ̀kàn ni wọ́n.
Aláìmọ̀kàn.
Àmọ́ wọ́n tó jẹ́ mùsùlùmí, ọmọ tó wù ọ́ lọ ń ṣe.
Tó wù Ọlọ́run ṣe ìfẹ́.
Gbogbo àìdá rẹ pátápátá àá gbé sínú scale, dáadáa rẹ àá gbé sínú scale. Ẹ̀hẹ́n, faman thaqulat mawazinuhu.
فمن ثقلت موازينه
Faulaika.
فأولئك هم المفلحون.
Allah.
A gbé iṣẹ́ rẹ̀ ti mùsùlùmí sórí òṣùwọ̀n ni mùsùlùmí ẹ́.
Mùsùlùmí agbésẹ́ rẹ̀ sérí òṣùwọ̀n ní scale.
Èyí tó ṣe tó dáa lọ́nà fún pé fa amma man thaqulat mawazinuhu fahuwa fi 'ishatin radiyah.
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية.
Má torí pé èèyàn kan ṣàìdá fún ọ nìwọ náà wá ṣàìdá.
Padà.
Àwọn èèyàn kan bẹ nínú wa, nínú àwa mùsùlùmí, àwọn èèyàn kan bẹ nínú wa.
Àwọn èèyàn kan
Téèyàn bá ṣàìdá fún wọn, wọn wà ń tọ̀. Lágbájá, ọ̀sìn báyìí fún mi, ọ̀sìn báyìí fún mi, ọ̀sìn báyìí.
Wọ́n máa kà.
Má dán wò mọ́ o.
Má dán wò má. Bí ọba adéhùn.
Wọ́n mọ̀ wá sọ.
Wọ́n máa sọ ọ.
Wọ́n máa sọ. Níjọba tún sèmí, ǹjẹ́ wọn ò kìlọ̀ fún ọ?
Àmì ń sọ fún ọ.
Sọ àtúwò ètò ọ̀sẹ̀. Ọtẹ̀ mọ́lẹ̀ mọ́sálásí, à ń tó sáfù, sáà ní ọmọ tẹ̀ mọ́lẹ̀ ni.
Tí wọ́n ní ọmọ àtẹ̀mọ́lẹ̀ ní
Ọ̀ pín mi lówó ńgbà tá a lọ bí kó ma.
Tọ̀ ó di méjì. Ṣé wàá níjọba wá sí ẹlẹ́ẹ̀kẹta yóò wá gbẹ̀san, ẹ̀san tí yóò wá gbà ó lè gbé kúrò láyé. Yóò wá pé ọmọ àlè mo sọ fún un.
Mo sọ fún
Yóò ṣe bí nítorí pé òun ti sọ fún òun bọ́ níwájú Ọlọ́run.
وإنك لعلى خلق عظيم.
Ṣé mo kìlọ̀ fún ọ? Òun ṣe bó ń bọ́ níwájú Ọlọ́run.
وإنك لعلى خلق عظيم.
Ó pọ̀ láàrin wa. Gbogbo orú wọn yí àìmọ̀kan ni.
Àìmọ̀kan ní gbogbo orú eléyìí.
Kódà wọ́n máa fi ẹ̀wòjá ìbàdí Àlàó nígbà tí ń kọrin, ó ní ìkíní kan níbẹ̀ ní ilé ìwé òwe, ó ní ìlú ara
Kò sẹ́ni tí ń gbọ́ jẹ́ ìbàdí níhìn.
Ó ní ìlú
Orí ẹ̀ ó fọ́n kásílẹ̀ làwọn máa gbọ́.
Ó ní ìlú ara ọ̀tọ̀ níbẹ̀ ní ilé, ó wá wípé ní ó ní bí bórin òtórin ń ò jẹ́ pòwe rárá. Wọ́n tún ní ìlú ara ọ̀tọ̀, ó ní bí ìjà òsì tó jà ń wò gbọ́dọ̀ fìtàn balẹ̀ o, wọ́n tún gbé.
Wọ́n tún gbé.
Wọ́n ní bí wọn ò sì ká ẹsẹ̀ yẹn débi méjì wọn ò ní ránró.
Allah. Ohun ọba kẹsẹ̀ èèyàn dé méjì òun ò ní ránró, ó ní sùúrù púpọ̀.
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò wípé tá a bá ti kìlọ̀ fún lẹ́ẹ̀kínní, tá a kìlọ̀ fún lẹ́ẹ̀kejì, tó bá ṣe nǹkan lẹ́lẹ́kẹta, má dàlá àjẹbí rẹ̀.
Àjẹbí rẹ̀ awí fún tẹ́lẹ̀.
A kìlọ̀ fún.
Ọba lè bá a lọ, ọba a lọ.
Wọ́n wàá ṣe bó tán síbẹ̀.
Wọ́n sì fẹ̀mí balẹ̀ lé.
Wọ́n sì fẹ̀mí balẹ̀ lé lórí.
Wọ́n tún máa fi ṣe fáàrí.
La ilaha illallah. Ọlọ́run bá ń dẹ wọ́n mú ni o.
Ọlọ́run dẹ wá mú ni.
Àfáà bí ẹ̀san bá dé.
Bẹ́sàn bá darí dé.
Nínú àwọn traces rẹ̀ nínú fámìlì wọn, wọ́n wá ẹni tó ṣe sádìjì.
Tó tó rẹ̀ Ọlọ́run.
Àwọn kan tún bẹ tó ṣe wípé àwọn ò nídìí wípé kọ́ ṣẹ̀ wọ́n, àmọ́ sáfẹjọ́sùn wọn pé lágbájá ṣẹ̀.
Àwọn ń retí pé ta ló sí ọ, ẹnìkan kan ò sí ọ ni.
Wo ọ̀rẹ́ èèyàn tó ṣẹ̀ ọ ni.
Ọ̀rẹ́ èèyàn kankan sí ọ ni nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀.
Tó ní baba ń gbẹ́jọ́.
La ilaha illallah. Ee gbogbo wọ̀nyí wa innaka.
Wa innaka la'ala khuluqin azim.
Ẹ má jà tẹ́rì síbẹ̀ o.
Wa innaka la'ala khuluqin azim.
Ẹni rẹ ẹni tó wà rẹ ẹ́.
Ẹni tó wà rẹ.
Tó o bá tẹ̀ mọ́lẹ̀.
Tó o bá tẹni tó wà rẹ mọ́lẹ̀.
Yóò wá ẹ pẹ̀lẹ́ sọ́ọ̀sẹ̀sẹ̀ sọ́ọ̀sẹ̀sẹ̀.
Ìwọ tó tẹ̀ mọ́lẹ̀ ní ọmọ àdùkò ní du ara rẹ̀ mọ́.
Yóò máa du la ilaha illallah sọ́ọ̀sẹ̀sẹ̀ sọ́ọ̀sẹ̀sẹ̀.
sọ́ọ̀sẹ̀sẹ̀
Òun ló sì ó sì mọ̀ kó tẹ̀ mọ́lẹ̀ ni.
Ó sì mọ̀ ipò tẹ̀ mọ́lẹ̀ ni.
Sọ́ọ̀sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀farapa sọ̀farapa la ilaha illallah.
Ẹni tó wà rí nu.
Ẹni ó wà rẹ̀ nù o.
Ìwà Nábì wa Muhammad.
Ìwà Nábì wa Muhammad.
Bẹ́ẹ̀ lọ́lọ́run náà máa wù ú.
Bẹ́ẹ̀ náà lọ́lọ́run máa hùwà.
Ẹ wo ìgbà tí Ọlọ́run bá rán ànábì Jìrìjíṣ
Ẹ wò gbàtọ́lọ̀ ná ànábì Jìlìjìs sáwọn àjọ rẹ̀.
sí àwọn àjọ rẹ̀. Ànábì wa Jìrìjíṣ wọn ń jíṣẹ́ pọnlápọnlá.
Jíṣẹ́.
Ẹ fi òrìṣà bíbọ sílẹ̀.
Òrìṣà bíbọ̀ lẹ̀.
Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo.
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
Gbogbo ń tọ́ ọba mọ̀ tí wọ́n fi ba tèèyàn jẹ́, dákun lọ lè dànù.
Dákun lọ lè dànù.
Yìí tán fi fọyàn lójú ni dànù.
Da gbogbo ẹnu.
Àwọn èèyàn kan ń bẹ lónìí
Àwọn èèyàn kan bẹ lẹ́nìí
tí wọn ò ẹni re ni wọ́n déwájú Ọlọ́run.
Ẹni ire ni wọ́n déwájú Ọlọ́run.
Àmọ́ ìyáláyà àyà ni wọ́n ń jẹ bá ń ti ń sọ̀rọ̀ yìí.
Ìyálàyà wọn ń jẹ bá ń ti ń sọ̀rọ̀ yìí níwájú Ọlọ́run.
Ẹni re sì ni wọ́n déwájú Ọlọ́run.
Ẹni ire sì ni wọ́n déwájú Ọlọ́run.
Wọ́n sì ń jìyà.
Wọ́n sì ń jìyà.
Ǹjọ́ dáa kẹ́ni tó bá ṣiṣẹ́ rẹ̀ ó jìyà wájú Ọlọ́run?
Ìjọ dáa kẹ́ni tó bá ṣiṣẹ́ rí ó jìyà níwájú Ọlọ́run?
Àwọn àwo ni àáfàá ni wọ́n, onímọ̀ ni wọ́n, olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n, ẹni tí wọ́n sì sin Ọlọ́run ni wọ́n.
Ni wọ́n.
Wọ́n sì kúre wọ́n láti bọ̀ tán re. Ṣùgbọ́n ńgbà tí wọ́n wá fi àṣírí kalẹ̀ fáwọn ọmọ, àwọn ọmọ rí yìí tí tó dáa, wọ́n sì bá yìí tí ò dáa.
Wọ́n rí ìtọ́ da ń bẹ́. Wọ́n bá yìí tí ò dáa.
Àwọn ọmọ àwọn yìí wọn ò wá lo yìí tí ò dáa tán fi pàdé Ọlọ́run, ṣùgbọ́n wọ́n wá tọ́jú rẹ̀, wọ́n ní ẹ̀ àwa láàlẹ́ lo àwọn tí ó lò ń bọ̀.
Àwọn tí ó lò ń bọ̀, àwọn ò lè ṣèkà, àwọn tí ó ṣèkà ń bọ̀.
Omi ń bẹ nínú ẹ̀ tí èsè pé tí kà ìkà náà sì ni tó ṣe wípé èyí tí wọ́n fi ní owó ni àwọn àgbàlagbà wọ̀nyí ni wọ́n kọ́ lẹ̀ ẹ́ páàtì èèyàn sì ni wọ́n fi ṣe é, wọ́n wá kọ́ sílẹ̀, àwọn ọmọ wa ń lò lónìí tí wọ́n wá fi ní ìyáláyà owó déédéé irú ìyà táwọn ọmọ yẹn bá nípìn wájú Ọlọ́run ní ti bàbá tó kọ kínní yìí lẹ̀.
Allah.
وإنك لعلى خلق عظيم.
Gbogbo àwọn ọmọ kéékèèké tí ń ba ayé jẹ́ ni.
وإنك لعلى خلق عظيم.
Tí wọ́n ní ìyáláyà owó tó sì ṣe wípé ẹ̀yìn ijú èèyàn gbogbo ẹ̀ Eré èèyàn.
Eré èèyàn.
Ìrí èèyàn.
Bẹ́ẹ̀ bá wọ jàlábíà, bẹ́ẹ̀ ń bá ń kọjá láwọn ọjà míì, tó bá ti wọ jàlábíà, àwọn sì máa pẹ́ tọ̀ tútù ń bẹ o.
Èwo lọ nídìí?
Gbígbẹ ń bẹ, ó wà níhìn o. Ó wà níhìn. La ilaha illallah. Nígbà tí wọ́n ti mọ̀ wípé àwọn oníjàlábíà ni wọ́n ń lo kíní wọ̀nyí, ọjọ́ eré àwọn ọmọ tí wọ́n ń lo kíní wọ̀nyí kéré, àwọn kọ́ ni wọ́n fáǹdì ẹ̀.
Àwọn kọ́ náà wà.
Ọjọ́ orí wọn kéré kọjá káwọn ni wọ́n wá rìnrìn tí wọ́n pàdé wọn, àwọn bàbá wọn ni wọ́n kó bá wọn náà, kó bọ́mọ náà, kó bára wọn.
Allah.
وإنك لعلى خلق عظيم.
Ọlọ́run ló mọ iye ẹni títí ẹ ti bàjẹ́, tí dáadáa rẹ ti sòdò fún.
وإنك لعلى خلق عظيم.
Bọ́ ọ bá mọ tí wọ́n fi fọyàn lójú léèbò mọ́lẹ̀.
Lọ lè bò mọ́lẹ̀ tó bá fẹ́ láti.
Tọ́ ọ bá tọ́jú rẹ̀, tọ́mọ rẹ bá fi lò ó lẹ́yìn rẹ, irú ìjìyà tí bá ń bẹ fọ́mọ tó lò ó ní ń bẹ fún ọ bàbá tó ọkọ lẹ̀.
Ẹ jọ pínrì rẹ̀ ni.
Liqawli rasuli man sanna sunnatan sayyi'atan falahu wizruha wa wizru man amila biha.
أعانكم الله.
Wa innaka.
وإنك لعلى خلق عظيم.
Mọ́mọ́ màkúmọ́ o.
وإنك لعلى خلق عظيم.
Kò sẹ́ni tí ó lágbára tí ò ní lò ó.
Kò sẹ́ni tí ó ní agbára tí ò ní lò.
Ọmọ tí wọ́n fi ba tèèyàn jẹ́.
Ọmọ tí wọ́n fi ń ba tèèyàn jẹ́.
Ọ̀wá nílẹ̀ nìkankan tí ó sì ẹ́ tó fi kú.
Ọ̀ní rẹ́nì kankan tí ó sì ọ́.
Ẹnu kọ́ ọmọ mọ́ náà lọ ìmérí bọ́ wájú Ọlọ́run.
Iná lára rẹ̀ balẹ̀.
Kódà ẹlòmíì máa dán wò.
Ẹ̀ pẹ̀tọ̀ hẹ́n.
Láì rí èèyàn tó sẹ̀ jí ń dákin ní ìwò. Láàrin ẹnìkan.
Àbí?
Bóyá yóò ṣiṣẹ́.
Bí a bá mọ tí èèyàn fi rọ́mọ bí, tábo yóò máa fi rọbí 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 tí ò ní rí bí. Ẹ́ wọ́n wàá wo ọjọ́ tewúrẹ́ kan ó bá bímọ, wọ́n wàá dán wò lára ewúrẹ́.
Ọlọ́run o.
La ilaha.
Ọlọ́run o.
Ee, ewúrẹ́ yóò máa wá dààmú kiri.
La ilaha illallah.
Yóò máa wá rẹ́rìn. Àfàìsálà rí bẹ́ẹ̀. Wa innaka.
Wa innaka la'ala khuluqin azim.
Ee, Ọlọ́run tó tó fún
Wa innaka la'ala
Má lò ó.
khuluqin azim.
Allah.
Ee, ẹ dákun.
Ẹ dákun, ẹ dákun.
Gbogbo wa ni Mùsùlùmí káfàtàn, àmọ́ gbogbo wa kàn hùwà Islam.
Allah.
Al-imanu bila amali la yanfa'u. Liqawli Allahi subhanahu wa ta'ala walladhina amanu wa amilu
salihat.
Ifi tira wọn ni.
Allah.
Wa innaka.
Wa innaka la'ala khuluqin azim.
Anabi wa jìrì Jésù.
Ànábì
Alayhi salatu wassalam.
Dákun lè da burú nù o.
Lọ lè daburú nù o.
N tí wọ́n fi fọyàn lójú ń bẹ lọ́wọ́ rẹ.
Tí wọ́n fi ń fọyàn lójú ń bẹ lọ́wọ́ rẹ̀.
N tí wọ́n fi dìyàn létí ń bẹ lọ́wọ́ rẹ.
Ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ̀ní
N tí wọ́n fi sọ ọmọkùnrin dání tí ò ní bóbìnrin ṣeré mọ́ ń bẹ lọ́wọ́ rẹ.
Ń bẹ lọ́wọ́ rẹ̀.
Tán fi yáyàn wèrè.
Ee, tán fi yáyàn wèrè ń bẹ lọ́wọ́ rẹ. Bọ́ ọ bá ní nílé tọ́ ọ bá lò ó, njọ́ ọmọ rẹ bá lò ó, ìwọ lè ti kú ọ sì lè kú, njọ́ náà níṣẹ́ rẹ bàjẹ́.
Allah.
Kí wọ́n láǹfààní.
Ntọ́.
Wa innaka.
Wa innaka la'ala khuluqin azim.
Ànábì wa jìrì Jésù. Ẹ má gbàgbé bí a ti lọ.
Wa innaka la'ala khuluqin azim.
Níjọ́ tá a lọ lè ṣe wáàsí ní Fùntúà.
Ní Fùntúà.
Ee, Fùntúà. Ó dàbí à ń pé ọdún 18 ni. Àwa àti Kàwú lájọ lọ. Àtàwọn míì. Ọkọ̀ tá à ń wá wọ̀ láti.
Èmi náà wà ń bẹ̀.
Wọ́n ájú àti náà wà ń bẹ̀.
Mo wà ń bẹ̀.
Ọkọ̀ tá a wá wọ̀ láti Fùntúà tó lòun ó gbé wa dé Ìlọrin.
Ìlọrin.
Bó ló ti já wa rí?
Kaduna ló ti já wa. Láago 11 alẹ́.
Àbí? Báyìí tọ̀, òun ò nílé lọ mọ́ o. Ó wá já wa àwa àfa.
Mẹ́fà.
Kéèyàn wá mọ tí a fi ba tèèyàn jẹ́. Jẹ́njọ́ olúwo ní sàgbákò ńjọ́ náà. Lóòrù.
Lóòrù tún ni.
Ńgbà tá a sì mọ tí wọ́n fi ba tèèyàn jẹ́ tó Ọlọ́run wá fọ̀rọ̀ wa lé ọ lọ́wọ́.
Ọdún léyà sì kú bí ijọ́ kẹta.
Àtúnfi ọdún léyà kújọ́ kẹta ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà bá ní Ọlọ́run àfọ̀rọ̀ wa lé ọ lọ́wọ́. Ẹ dákun nírú ọjọ́ òun kéèyàn wá ní aburú. Adélọrin kàwé wá ń sọ fẹ́ nìkan ni, ẹ̀gbin mọ̀jẹ́ o. Ẹ ọ́ ṣe báyìí, ọ́ ṣe báyìí. Ẹ́ bí wọ́n bá ń pa ewúrẹ́ ni àbí wọ́n ń pa màálù.
Màálù ni, màálù lẹ́nu ń pè.
Màálù àkọ́kọ́ ọ̀gbẹ́ tó bá ṣe pẹ̀rẹ́ nídìí rẹ̀.
Ìní ọmú ó kọ́ kàwé ní sẹ́nà.
Wa innaka.
Wa innaka la'ala khuluqin azim.
Ọlọ́run o.
Wa innaka la'ala khuluqin azim.
Bàbá ti ṣe báyìí tó ṣe báyìí, ọkàn sọ fún ni pé àwa lọ́jà ni ó yá máa yàgbẹ́ gbóná, yóò máa yàgbẹ́ ni. Yóò máa yàgbẹ́ ni. La ilaha illallah. Kò sígbà tá à ní máa ṣẹra wa.
N kò láà lè má ṣẹra wa.
Ó dẹ̀ yàn á ṣe ara rẹ̀ lọ́dọ̀ ara rẹ̀.
Èèyàn ṣẹra rẹ̀ lọ́dọ̀ ara rẹ̀.
Tó ṣe pé bẹ́ẹ̀ yàn ló bá ṣerú ẹ̀ fún lólú ẹ̀.
Èèyàn tó fẹ́ gbé péèlì fún ara rẹ̀ náà ni o, ọwọ́ tí wọ́n ń lọ lè fi gbé yóò fẹ́ ìka rẹ̀ wá gún péèlì, ọwọ́ wá rọ́. Ta ló fẹ́ sọ pé ó sì ń láburú? Ta ni ó bá wí?
Ta ni ó kanra mọ́?
Ta ni ó kanra mọ́? Bọ́ọ̀lọ́ ṣàbùrú fún yàn tí èèyàn ò sì ṣẹ̀ ọ́, ìwọ fún ara rẹ̀ ó ṣẹra rẹ̀ lọ́dọ̀ ara rẹ̀.
Allah.
Bọ́ọ̀lọ́ ṣẹra rẹ̀. Àfi ká máa dáríjì gbogbo ẹni tí ó kò yọnu Ọlọ́run yóò máa dáríjì ọmọ yẹn.
Yóò máa dáríjì ọmọ ẹ̀yà rẹ̀ ẹni tí ó pàdé ìyọ́nú Ọlọ́run.
Gbogbo ẹni tí ó pàdé àforíjì Ọlọ́run yóò máa foríjì ọmọ ẹni ó bá ṣẹ̀.
Yóò máa foríjì ẹni ó bá ṣẹ̀.
Àmọ́ kò ní tán.
Àmọ́ kò ní tán.
Kò ní pin.
Kò ní pin á.
Gbogbo ẹni tí ń bá ń bẹ bẹ́ẹ̀ fún tiẹ̀ náà ò ní tán níwájú Ọlọ́run.
Wa innaka la'ala khuluqin azim.
Má ṣe bọ́ títọ́.
Wa innaka la'ala khuluqin azim.
Gbogbo ń tàn fi ń pera yín láàfáà ń kọ́ láàfáà.
Ń kọ́ láàfáà èyí ń kọ́.
Bí a bá gbá àfáà kan létí bá ti wà yìí nísìn tó sì fọwọ́ ra tó ní tó ọlọ́m̀pọ̀ ń sùúrù àwọn ènìyàn lè láìlá. Àjálàrí Kàrímù yẹn sàfà.
Wọ́n gba létí tó bá wọn.
Wọ́n gba létí ó sì ń fọwọ́ ra. Kódé èmi tí wò ké nǹkan kan kò sí ẹni ó tó bẹ́ẹ̀. Bí ò bá jánà mọ́kànlẹ́nu tí èdèjọ́ kẹ̀tẹ́ ní bàbá mi kó bí mi. Ee, àbọ̀ ń bọ̀.
Àbọ̀ ń bọ̀.
Àbọ̀ ń bọ̀.
Àbọ̀ ń bọ̀.
Bí ẹ̀san bá dé, ìbànújẹ́ ẹnu ọ̀dẹ̀dẹ̀ rẹ yóò kọjá ń tọ́ ṣe.
Allah.
Èyí ń sì jẹ́ san tayé ni kìí ṣe ìyàtọ̀ ńlọ lè bá pàdé o.
Àbápàdé kélé yun.
Àrìnàkónú.
Àrìnàkò ẹ̀san lélẹ́yun ni tí ò ṣe é yẹ.
Ànábì wa Jìrìjíṣ.
Ànábì Jìrìjíṣù.
Ẹ má gbàgbé.
Ẹ má gbàgbé ẹ ká lọ.
Ẹ wá ń jíṣẹ́ pọnlápọnlá.
Ń jíṣẹ́.
Kẹ́ máa wo ìwọ Ọlọ́run.
Ẹ máa wòwọ́ Ọlọ́run.
Àwọn ẹni yóò wá gbà. Ọlọ́run wá rán Jìrìjíṣù sí wọn pé bí wọn ò bá gbà owó fìyà jẹ wọ́n o.
Bí wọn bá gbà ń fìyà jẹ wọ́n.
Níjọ́ tó jíṣẹ́ fún wọn wípé Ọlọ́run níbẹ̀ bá gbà òun ó fìyà jẹ yín, ọjọ́ náà nìdùnnú wọn jù láyé. Àwọn òye wọ́n ní táwọn tí ń wá látijọ́ ìjọ́ ìtàwọn ò rí.
Ní táwọn tí ń retí táwọn ò rí.
Ìyẹ́ Olúwa Jíríjísù.
Ìyẹ́ Olúwa Jíríjísù àwọn ń retí ẹ.
Inú wọn wá dùn.
Inú wọn dùn, ara wọn yá gágá.
La ilaha illallah. Wọ́n tún wá ń bi Jíríjísù bí wọ́n bá parí ẹ̀ pé tọ̀. Ọ̀n tún ṣe wáàsí ni níjọ́ ni ìyá Ọlọ́run ọba rẹ̀ ó dé.
Níjọ́ ni ó dé.
Àwọn retí ẹ̀.
Ń pẹ́.
Ọ̀rọ̀ yìí ń pẹ́.
Ń pẹ́ ọ̀ fi ń wọlé.
Ọlọ́run tó tó fún un.
Allah.
Àwọn kèfèrí ti lọ.
Wọ́n ti lọ.
Tí wọ́n fojú àwọn ànábì rí mọ̀ bo.
Tí wọ́n fojú wọn rí.
Ànábì Jíríjísù èyí tí Ọlọ́run wàá ṣe ni wípé Ọlọ́run bá wá pàṣẹ fún ẹ̀sùn òjò sánmọ̀ pẹ́tọ̀ títí tóun ó fi yọ̀ǹda òjò kan èkí kankan ò gbọ́dọ̀ kan ní gbogbo ìlú tá a rán Jíríjísù sí.
wọn
Ìwọ ẹ̀sùn òjò àpè ọmọ bomi kọjá ń bẹ̀ o.
Bí kọjá ni.
Kọjá lọ síbi tí àbá àmọ́ kó wá kán tó.
Ẹyọ kan ò gbọ́dọ̀ kán.
Odidi ọdún kìíní kọjá òjò rọ̀. Ọdún kejì kọjá Òjò rọ̀.
òjò rọ̀.
Ọdún kẹta kọjá òjò rọ̀. Ìyàn wá mú, ìyàn mú nílùú wọn dépò wípé eegun màlúù tí wọ́n ti sọnù wọ́n sì ń lọ lè kan jẹ látàn.
Wọ́n lọ lè kan jẹ látàn.
Ọlọ́mọ fi kọ́ ọmọ fìyà jẹ wá.
Àmín.
Má dẹrù bà wá.
Àmín.
Lórígun yìí arákùnrin wọn wọ́n ti rù hẹ́hẹ́hẹ́.
Wọ́n ti rù.
Wọn ò gùn mọ́.
Wọn ò gùn mọ́, ìyà ti dé.
Bẹ́ẹ̀ ni ewúrẹ́ bẹ́ẹ̀ làgùntàn. Ọ̀há yí ebi dé. Ń gbọ́rọ̀ wá rí bẹ́ẹ̀ tọdún mẹ́ta pé ọba àlú wọn wá ní wọ́n pe Jíríjísù wá.
Ẹ̀pẹ́ wá.
Ànábì Jíríjísù sì débi tí dé. Ó ní Jíríjísù, ṣé nítorí kọ́lọ́hún rẹ̀ rán ọ sí wa? A sì gbà.
A sì gbà.
Náà là ń jẹrú ìyà yìí.
Láti jọ́ yìí.
Ọwọ́ á lọ lè sọ fọlọ́run ní wàhálà ń bọ̀.
Wàhálà ń bọ̀ lọ́lẹ̀ sọ fọ́lọ́run ọba rẹ̀.
Ìjà ń bọ̀.
Wọ́n ní wọ́n bá a jà. Wọ́n bá a jà.
Á bàjá.
La ilaha illallah. Ànábì Jírísù sì lọ.
Ọlọ.
Ó dé. Olólùwà mi ní kí ọ. Ńgbà tó dọ́dọ̀ tó lọ, Ọlọ́run rán Jìbìrìlù sí pé tọ̀ bá ń bí.
Bá ń bí wọn.
Oníjó ni ó bá mi jà. Kí ni ó sì fi bá mi jà? Kí n lè mọ̀ palẹ̀ mọ́tẹ́mi náà ó ṣe.
Ń ṣe kalẹ̀.
Ẹ máa wò wá Ọlọ́run.
Ẹ máa wò wọ Ọlọ́run.
Tó Ànábì Jírísù wá dé. Olólùwà mi ní kí ọ. Ó nígbò lọ́ọ́ bóun jà. Kí lọ́ọ́ sì fi bóun jà?
Kí ló fi bá ń jà?
Kóun ó lè mọ̀ palẹ̀ mọ́ tí torí bẹ́ńjà méjì ó bá sáwọ́ àkó àṣà gbáradì. Ọba yìí wá rín ẹ̀rín. Oníjírí Jésù ọ̀ ń jẹ́ tara rẹ ni àbó náà ló rán ọba àwọn. Àwùzùbìlà àwùzùbìlà bó ti rán mi ní wí o. Á ọlọ́lọ́wọ́ ọba rẹ máa pààyàn lẹ́rìn o. Àárí
Àárí.
A sì mọ ibi tó wà.
Àmọ́ bí ó wà.
Kúkúrú ni gúngùn ni àmọ́.
Àdàmà.
Débi tá a pè ní tá a fi bá a jàre. Àmọ́ ìwọ Jíríjésù sọ fún ọ ní ní tá a fi bá a jà wípé àmọ́ o àsìmọ́ bí ó wà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe tiẹ̀
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tiẹ̀.
Tẹ́ ń ṣe tiẹ̀ tẹ́ ẹ jẹ́ ní rẹ̀ gbogbo yín la máa bí ọ. Ó ṣẹ̀ látòrí rẹ̀ ìdérí gbogbo wọn tán gbà fún ẹ. Ẹ̀yin là á hàn lé mọ̀. Bàbá gé ọ̀kan lápá, àgé kan lẹ́sẹ̀.
Lẹ́sẹ̀.
A sì tún wò mí àgéjì rẹ̀ afá etí rẹ̀ méjèèjì.
A máa ṣe.
Bó bá tún ṣe sà á tún yọ ẹyin jú ẹ. Níbi a bá hàn yín lé mọ̀ tì sí. Bó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ ẹni rẹ̀ lẹ́sẹ̀ àti hàn Ọlọ́run ọba yín lè mọ̀.
Wa innaka la'ala
Ẹ fi wọ́n lẹ̀. Kàwú náà wá.
Khuluqin azim.
Allah.
Bó bá ṣe ẹni rẹ̀ lẹ́sẹ̀.
Ó bá sẹ́ni rẹ̀ lẹ́sẹ̀.
A ń tá a bá ti ṣe fún ẹni ẹni a ti ṣe fún ni.
A ti ṣe fún ni. Allah.
Jésù lọ lè sọ bẹ́ẹ̀ fún àárí a sì mọ̀ àmọ́ arẹ́yìn tẹ́ ń ṣe tiẹ̀ a sì mọ̀ yín ẹ̀yin làá bá ti yín jẹ́ o làá yín lè mọ̀ o ní ìjà tá a bọ̀ lọ́run ìjà bó bá ṣe pé lóòótọ́ ntó ní ẹ ṣe lẹ̀ ń ṣe bá a bá òun ló sì ṣe yín bẹ́ẹ̀ bá a bá hàn yín lè mọ̀ ó dá wa lójú pa àti òun náà lè mọ̀.
Allah akbar. Allah.
Ànábì Jésù bá ó bá lọ jíṣẹ́ fọlọ́ ntó wíre o.
Tó wí ni.
Èsì tí Ọlọ́run ọba pè ní pé yéé n tó fẹ́ fi bá mi jà yí lé o.
Ó lé o.
Ọ̀nà tó gbé gbà yí lé o, ọ̀nà tó rorò ní o. Ee Jíríjésù lè bá ń bí pé gbò ló fẹ́ kójò rọ̀.
Lọ́lẹ̀ bá ń bí gbò ni wọ́n ń fi òjò náà.
Jíríjésù bá dọ́dọ̀ ọba o. Ọlọ́run ọba mi ní sọ wọn pé ha nítorí wọ́n fẹ́ fi bá ń jà yí lé.
Ó lé.
Ó pọ̀ ju ọ̀tí ẹ̀ mú níbi tí tó fúyẹ́. Ó lóun ò fẹ́ jà rẹ o.
Wọ́n fẹ́ jà rẹ o.
Ìgbà tó o bá fẹ́ òjò oníkọ́ sọ. Ọba yìí ní ọ̀n tún béèrè pé báwo mo fẹ́. Bí ò bá ti máa rọ̀ nísìnyí wàhálà dé.
Wàhálà dé. Ọ̀ ní kò ní àyè.
Wa innaka la'ala khuluqin azim.
Lálàfo tọ́ba yẹn ni bí ò bá ti máa rọ̀ nísìnyí wàhálà dé ló di wàràràràrà àti sísú àti kíkú àti rírọ̀ ẹ̀kan náà ní ìṣẹ̀lẹ̀.
Allah. Allah.
Òjò yìí wá rọ̀ fá ilẹ̀ ṣú. Ó rọ̀ fá ilẹ̀ mọ́. Ó rọ̀ fá ilẹ̀ tún ṣú. Ó rọ̀ fá ilẹ̀ tún mọ́. Ó rọ̀ fá ilẹ̀ tún ṣú.
Allah.
Ó rọ̀ fá ilẹ̀ tún mọ́. Ńgbà wọn jí láàárọ̀ ọjọ́ kẹrin ó ní ẹ bá ń pe Jíríjésù wá.
Ẹ lọ lè pè wá.
Wa innaka la'ala عظيم.
Àwọn akọ́dà wọn kẹrí bòjò, Jíríjìsù náà kẹrí bòjò ńgbà tí ń bọ̀. Ó ní wá o, wàhálà mi ó tún ṣẹlẹ̀ o.
Omi ó tún ṣẹlẹ̀ o, ìtàn bẹ́ẹ̀.
Òjò la ní kólúwa rẹ̀ ó rọ̀ o.
Òjò la ní kórúwà rẹ̀.
Bí a bá rí ilé ẹnìkan tó wó nínú ìlú mi, àhàn ní kúgbó èmọ̀.
Ahọ́n lè mọ̀.
La ilaha illa
Illallah.
Ah, ẹ dákun, ẹ gbé Ọlọ́run tó
Allah.
Bá nẹ́bí Jíríjìsù ti sọ bó ti sọ fún Jíríjìsù tó ní tó wọn ó jíṣẹ́ fún òun náà ń gbọ́, ń gbọ́, ń gbọ́, ó bá tó di wáyé.
Allah.
Ó bá dá.
Òjò bá dá. La ilaha illallah. Ẹ wo Ọlọ́run tó lágbára pé ńgbà tí wọn ò gbà wọn kí wọ́n sì máa jóná.
Wọ́n parẹ́.
Kí wọ́n parẹ́, kó fẹ́ yanu kókó wọn ó bọ́ lọ́n jà, kó sì di ère.
Kó dèrè. Kó dòkúta sílẹ̀.
Ẹ wo Ọlọ́run, ẹ́ ìwà Ọlọ́run ni.
Ìwọ Ọlọ́run ni.
Bí Ọlọ́run ò bá ní ìwà tó rẹwà, gbogbo wa tá a ṣẹ́kù láyé lónìí àbá ti wáyé.
Àbá ti wáyé.
Irú ìwà táwọn baba ńlá baba ńlá baba wa ti hù, bí a bá ti parẹ́ ní sáà wáyé.
Sáwọ̀ wáyé. Sáwọ̀ wáyé.
Bẹ̀lẹ̀ yìí táwọn náà wù nísìn.
Àwa wa pẹ̀lú ìtàn náà hù ní ìyí tá à ń hù nísìn nínú aburú kúkú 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 aburú tá à ń hù sẹ́rú àsìkò ilé ẹ̀kọ́ lọ́hùn máa rọ̀jò fún wa.
Hey.
Ń bí adúrú wà yìí.
Dúró wáyé.
Ẹ wo ní tún rọ̀ nbì kan, atẹ́gùn rẹ̀ tún Nírú àsìkò tá à retí òjò, Ọlọ́run wa ó dúró ń dúró wípé tọ̀ mí kúkú rí ti yín rò.
Ó tún tutù mọ́ wa la. Òjò. Ìrì tí yín rò.
Òjò máa rọ̀.
Òjò máa rọ̀.
Òjò máa kù.
Ọjọ́ eégún ọmọ pé wọ́n kúkú ń bọ̀ wá pàdé mi.
La ilaha illallah. Ìwà nù, ìwọ Ọlọ́run.
Ìwọ Ọlọ́run ni.
Ta wá lè mi sí ìwọ tó wàá ṣe kinní kan tí ó dùn mí tí ń wàá sọ wípé kò ní tán mọ́.
Síwọ. Kò ní bùṣe.
Ládùúrú yìí tẹ̀mí ń wù láàrin mi àti Ọlọ́run.
Ọlọ́run.
Allah.
Tẹ́nìkan ò sì rí mi àfọlọ́run.
Àfọlọ́run. Àfọlọ́run.
Tí ó sì mú mi, tí ò mú wọn náà, ọ̀hún tún gẹ fìlà, fìlà ń yẹ ọ́.
Allah.
Òjò táwí wọn rọ̀ títí ńgbà ó dá lẹ́sẹ̀ kẹsẹ̀, gbogbo àwọn àgbẹ̀ wọn lọ lè kọlẹ̀.
Lọ́lẹ́ gbogbo ẹ̀.
Àfáà, àwọn ewúrẹ́, àwọn àgùntàn, gbogbo wọn ní ọdún náà, kò sí ewúrẹ́ kan tó bí kan, èyí tí ò bá bí mẹ́ta yóò sì bí méjì.
Allah.
Ení mẹ́ta, ení mẹ́rin, ení méjì. Bẹ́ẹ̀ ni ràkúnmí, bẹ́ẹ̀ ni màálù.
Gbogbo dábàá wọn bẹ́ẹ̀.
Tó wá dàbí wípé ìlú ànábì Jìrìjísù wọn dájọ́ ní gbogbo ọdún 3 tó jó rọ̀ pé ọdún ló wàá kó èrè.
Èrè náà.
Iṣu wọn ta kọjá bí títa, òdùkú wọn kọjá bí tírí, èso ni ẹ́ déédéé ìkórè tí wọ́n kó ní ọdún 7 òní wọ́n kó lọ́dún kan nù.
Gbogbo nǹkan èso gbogbo Allah.
Gbogbo nǹkan wá dáa tán, ọba yìí wá pé àwọn ìjòyè.
Fún àwọn àjòyè rẹ̀.
Ẹ̀yin ìjòyè mi, wọ́n ní ẹ̀rí pọ́ba Jíríjísù dùnràn.
Allah.
Wọ́n ló dùn.
Wọ́n ló dùnràn o.
Ọba rẹ̀ dùnràn. Lẹ́sẹ̀ kan náà bá a ti sọ fún yín sì ń ṣe é, àbí òṣè ni?
Àbí òṣè ni àbẹ́yìn náà
Wọ́n ló ṣe é. Ó wá pe gbogbo wa ní gbogbo ẹ̀yin ìjòyè, ó bá dọ̀tún la níbi tí kálukú yín ń sọ lálé, gbogbo àwọn èèyàn yín ẹ kó wọn wá bá mi, wọ́n sì pé. Ó wá ní ó pe ànábì Jíríjísù wá. Ó ní, ìwọ àtàwọn àjọ rẹ a fẹ́ rí yín.
A fẹ́ rí yín.
Ẹsẹ̀ wọn náà pé. Ó wá nítọ̀ Jíríjísù, ó máa wọlé.
Máa wọlẹ̀.
Ìjà parí kàn. Máa wọlé.
Máa wọlẹ̀, máa rọra.
Máa rọra, gbogbo wọn náà ń bọ̀ ń tọ̀. Ẹ̀yin ìjòyè, ọba Jíríjísù dùnràn àbí ó dùnràn? Wọn ló dùnràn.
Dùnràn.
Kò fẹ́ wàhálà, kò fẹ́ wàhálà kankan. Bá a ti láfẹ́ bá a fa wàhálà, ó ní kó lóun ò fẹ́ o, ó lóun ò fẹ́ wàhálà.
Ó sọ̀rẹ́ndà.
Ó sọ̀rọ̀, ẹ máa wo Ọlọ́run o. Ẹ̀yin ìlú mo kílẹ̀ máa pè é.
Ìlú mòye.
Ìlú mòye. Ẹ̀yin ìlú mòye, ọba Jíríjísù dùnràn àbí ó dùnràn? Ló dùnràn o. Ó fẹ́ wàhálà àbí ó bá ní ò fẹ́ wàhálà rárá o. Tọ́ níbi tó sì jókòó, èrè ní lọ́tún, Ère ní lọ́sì, ẹ̀yìn rẹ̀ ère, ère ní ó tún Níbẹ̀ níbi tí ó gbẹ́sẹ̀ lé.
Kọjú sí.
Ó ní yọ́tà tí ń bá wọn kàtá wọ̀nyí sọ̀rọ̀, ǹjẹ́ wọ́n dá wa lóhùn rí? Wọ́n ní wọn ò jẹ́ o.
Jẹ́.
Àwọn ère nu o. Bá a bá pè wọ́n, wọ́n jẹ́, wọ́n ní ò jẹ́. Ẹ wá wo adúrú tá à ń fún wọn, àfún wọn léwúrẹ́. Èyí tó lòun ó gba dúdú, àfún ní dúdú. Tó lòun ó gba wọn, kàtá wọn kà ń jẹ́ ni.
Èkú bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ní tèmi, àtàwọn obìnrin àtàwọn ọmọ mi, mo ti gba ti jírí Jésù, mo sì tẹ̀lé Ọlọ́run ọba rẹ̀. Ẹ̀yin ìjòyè mi ń kọ́, èyíkéyìí nínú yín tí ò bá tẹ̀lé mi, àgbàlẹ̀kẹ́ oyè.
Allah agbalẹ̀ tó
Gbogbo ẹ̀yin ìlú, èyíkéyìí nínú yín tí ó bá bá mi gbélùú mi, tí ò bá sin Ọlọ́run ọba jírí Jésù, kó fìlú lẹ̀.
Ó fi lúlẹ̀.
Gbogbo wọn náà wọn lágbà ó. Ohun tó bá rí bẹ́ẹ̀, nashhadu an la ilaha illallah wa annaka rasulullah.
Wa innaka la'ala khuluqin azim.
Ìwọ Ọlọ́run lẹ́ ń wò wo.
Ìwọ Ọlọ́run lẹ́ ń wo ohun.
Wa innaka la'ala khuluqin azim.
Bọ́lọ́run ọba wa ti hù ú nìyẹn.
Tí hunú ni.
Níjọ́ tó o bá ṣe aburú parí nínú ilé rẹ, Ọlọ́run ló ń sẹ̀mí mi ò sì tú àṣírí rẹ̀.
Allah.
Ó tún gé fìlà, ó tún ya irun, yóò sì tún yẹ ọ́, ó tún jáde bí ọmọlúàbí èèyàn. Èmi mo sì mọ ohun tó ṣe ń gbọ́ jáde.
Ní mo máa ń tọ́ sí, ni mo rí ọ tán.
Nípa báyìí, jàmá mùsùlùmí, ẹ jẹ́ á máa dáríjìra wa ni.
Ẹ jẹ́ a máa dáríjìra wa.
Gbogbo ẹni tí ó láti bọ̀ tán rí.
Gbogbo ẹni tí ó láti bọ̀ tán rí.
Lórí ìwà tó rẹwà ni ẹ jẹ́ á máa wà.
Náà ni ká máa wà.
Ọlọ́run ó ṣàánú wa o.
Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ọlá ìyá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ètò yòókù tí Alhaji wa alẹ́ àrìnà tí ó ṣe àyèsè, ẹjẹ́ àjọ ṣàdúrà. Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ mẹ́rin sí lọ.
Oní òkírun, ìwọ tó kírun, ayọ̀ǹda rẹ o.
Ìmáàmù tí ó kírun.
Ìmáàmù tí ó kírun.
Ayọ̀ǹda.
Pẹ̀lú ògùn tó sáfù, ẹ̀sájà ṣàdúrà ńgbà tá a lọ́lọ́wọ́n bá mi.
Báwa náà bá dìde, àwọn náà kírun.
Àwọn náà bá dìde, káàánú òkì tiwa. Magrubu bẹ̀rẹ̀ ní kéèpín.
Allah.
Kó tó pin àákì. Àmọ́ ká gbọ́rùn tó dá báyìí nípa Ọlọ́run, ká má wàá bẹ Ọlọ́run náà. Ọba tó dárí jíjí Jésù àti gbogbo àwọn èèyàn rẹ̀ tí gbogbo wọn wá dọmọ àlìjánná, Ọlọ́run mọ́sàwá náà lọ́mọ náà.
Àmín.
Iṣẹ́ tá a ṣe tá a fi kò yọ́nù wọ Ọlọ́run, Ọlọ́run dákun jáwa náà ó ṣe.
Àmín.
Njọ́ a bá kúrò láyé, àbámọ̀ bú táyé máa fi wúyàn wá, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ọlá Qur'an al-Azim.
Àmín.
Gbogbo ètò yòókù tí Alhaji wa Àgìnà ó tún ṣe, ọ̀la ló fi wá sí wa yìí sí. Ṣùgbọ́n kó tó dé, àwa ti fún àwọn ìtìrẹ́ ní àárọ̀ ọ̀la.
Lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, àti fún àwọn kóká àgùdà ní ìrọ̀lẹ́ ọ̀la lẹ́kọ̀ọ́. Tọ̀ ìmú ìrọ̀lẹ́ ọjọ́ ìní gbogbo wa pátápátá.
Bá ti dìgbà míì kún tètè máa wá.
Bó bá tiẹ̀ wọ ìrọ̀lẹ́ báyìí tiẹ̀ ti dá. Ìrọ̀lẹ́ báyìí tiẹ̀ ti dá.
Bá ti kó oṣù 4.
Nípa bẹ́ẹ̀ jẹ́ máa mùsùlùmí, gbogbo wa pátápátá, ń tí ó máa dùn mọ́ wa, Ọlọ́run máa ṣe fún wa.
Àmín.
Ǹrẹ́ ni tí ó sàámi.
Àmín.
Èyí tí ó bà wá lọ́kàn jẹ́, Ọlọ́run gbé rí wa sá.
Àmín.
Ọlọ́run lè jìnnà sí wa, èé ṣàdúà, kèé ṣàdúà.
Lè jìnnà sí wa kìí
Ipe pé ní tá àfẹ́ Ọlọ́run kó lè jìnnà sí wa. Ọní kó lè jìnnà wá tó wá ní sí ọ. Ní tó bá lè jìnnà tó wá ìdí ẹ sí ọ. Àbọ̀ ọmọ ti ìlékà. Ìlékà sí ọ. Ṣébẹ̀ àbí kíjẹ́ sí ọ ni. A ní kó gbé rí wa sá, kó gbé rí wa sá.
Rí wa sá.
Èyí tá à fẹ́, Ọlọ́run gbé rí wa sá.
Àmín.
Ọlá ìyá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá gbogbo àwọn ẹni rí.
Gbogbo àwọn
Àmọ́ gbogbo ibi tí wọ́n ní pé kọ́lọ́run ó lè jìnnà sáwọn àwọn kọ́lọ́run ó wò, àníyàn wọn ni ó wò.
Allah.
Kì í ṣe gbogbo ẹni ké bá jà ló mọ̀ ké. Àbádé ìlú ní ìbá di pé gẹ́rì gàǹgàlú bí alẹ́ wọn lálẹ́ ní. Àsánsán pé iwájú èmi Ọlọ́run ló dúró, tọ́lọ́run ó wò nù.
Ló dúró.
Allahu akbar.
Kò ní wo gàǹgàlú bì tí ń wí. Nípa báyìí jàmá mùsùlùmí, Ẹjẹ́ àdàníyàn rẹ nísìnyí.
Ẹjẹ́ dàníyàn rí.
Ètò tó ń ṣe láàárọ̀ la, èyí tó ń ṣe nírọ̀lẹ́, èyí tó ń ṣe lálẹ́, Ọlọ́run dákun bá a fàlùbáríkà sí o.
آمين.
Ọlá Qur'an làzim.
آمين.
Ọlá gbogbo àwọn ẹni rí.
Àmín.
Gbogbo wa pátápátá, ọlọ́mọdé akábàámọ̀ aburú.
آمين.
Gbogbo àwọn àgbàlagbà nílé, ìdùnnú tí jágbàlagbà ó dùn rí, Ọlọ́run bá tẹ̀ tí wọ́n.
آمين.
Ọlá Qur'an làzim.
آمين.
Bàbá wo nu ọlá gbogbo àwọn ẹni rí.
آمين.
Insha Allah. Lórígun yìí, a wà ṣe bisimilayi wa mẹ́ta mẹ́ta. Bàbá wa Sheikh Alimi.
Bàbá Ṣéwù Álímì.
الله تعالى.
Bàbá wa Sheikh Musa tí wọ́n pilẹ̀ àgbàjì.
Bàbá Ṣéwù Musa tí wọ́n filẹ̀ àgbà.
Bàbá wa Sheikh Tajil Adabi.
Bàbá Ṣéwù Tajul Hada.
Bàbá wa Sheikh Tajil Mu'min.
Bàbá Ṣéwù Tajul Mu'min.
Bàbá wa Sheikh Yusuf Lágbàjá. Àwọn tájù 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 pọ̀ o, àwọn díìnì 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 wọ́n sì pọ̀. Bàbá Sheikh Kamalu Díìn.
Ṣéwù Kamaludin.
Bàbá Sheikh Yusuf Lágbàjì.
Bàbá Ṣéwù Yusuf.
Bàbá wa Sheikh Adam Abdullah.
Bàbá Ṣéwù Adam Abdullah.
Àti àwọn tí wọ́n lògbà pẹ̀lú àwọn tá a wí, àtàwọn tí wọ́n lògbà láfonúfojì wọn síra wọn, títí kan àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ láìpẹ́ yìí, tí wọn ò dalẹ̀ Ọlọ́run tán fi lọ lè bọ́ lọ́run.
Tàwí yìí. Allah.
Bisimilayi wa márùn márùn, kúlíwọ̀lá márùn márùn, Ọlọ́run bá amúládà rẹ̀ bá wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo àláwà dàníyàn nísìn, ṣùgbọ́n àníyàn tó jẹ́ ti gbogbo wa yányán pátápátá kí n bá wa dà á.